Àbẹ́ẹ̀rí Dára máa ń whine wa lánàá. Ìyàwó Làǹdẹ̀ àbí kí ni jẹ́ ọmọ yẹn máa ń whine wa gan ni lánàá. Fáfàní ìwọ tó miss show yẹn, jẹ́ kí n sáré summarize ẹ̀ fún ẹ. Fáfàní ìwọ tó miss show yẹn, ẹ Baba Tee ló kọ́kọ́ wọlé, Baba Tee ló kọ́kọ́ wọlé sí show. So n tí case sàdáadé lórí fún Baba Tee ta fẹ́ mọ̀ lọ́dọ̀ Baba Tee ni pé so dó Dára àbòdò Dára ìyàwó Làǹdẹ̀, so dó àbòdò. So Baba Tee jẹ́ ká mọ̀ pé òun dó Dára bọ̀ òun ò dó púpọ̀. Like, òun dó Dára bọ̀ òun ò dó púpọ̀. Ah, àwa gan wà confused pé ah, fún ìyàtọ̀ sáwọn tó wà lókè tó wà lórí show yẹn, àwa tá à ń wo gan, we are also confused. Like, explain more, explain more, já, as in, já wa tán. Ó ní tó ṣẹlẹ̀ ni pé òun dó ń tòótọ́, ó fòun ní doggy bọ̀ òun ò release torí òun máa ń pẹ́ kóun tó release ní tòun. Ah, ó ti yé mi. And ṣé a rántí pé orí game làwọn wà, so àwọn ò lè pẹ́ púpọ̀, àwọn ò lè lọ fà. Ó ti yé yín. So òun dó Dára ń tòótọ́ bọ̀ òun ò dó púpọ̀. Kò pẹ́ púpọ̀ ní Dára wọlé. Ẹja ti kọ́kọ́ fi ti Marigold lẹ́nà. So kò pẹ́ púpọ̀ ní Dára náà wọlé. Dára, so dó Baba Tee àbò dó Baba Tee? Ó lóun ò dó Baba Tee. Ah, Baba Tee máa ti kọ́kọ́ sọ̀rọ̀ ń bí. Ah, ok, kí ni reason tó fi sọ pé ò dó Baba Tee? Onítòótọ́ làwọn play their game. So Baba Tee díẹ̀ òun pé kò ń bọ́ sọ, kò ń bọ́ sọ. Òun náà díẹ̀ rẹ̀ pé kó bọ́ sọ, òun náà bọ́ sọ. So tí Marigold náà wà ń bẹ́ o. Ó ní eléyìí díẹ̀ òun pé ah, ó yá, ìwọ náà bọ́ sọ, ìwọ náà bọ́ wù, ìwọ náà bọ́ sọ, ìwọ náà bọ́ ṣòkòtò, ìwọ náà bọ́ pátá. Àwọn jọ wà ń hò, gbogbo wọn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta, àwọn jọ wà ń hò. Ẹ ti understand? Oníṣòwò ó dà yín pé Marigold wá díẹ̀ ẹ̀ Dára pé kó fún Baba Tee ní doggy mi jẹ ẹ bọ̀ bí case yẹn ṣàṣe lọ nìyẹn according to ti Marigold. Ṣe mọ̀ pàṣẹ kọ́kọ́ pẹ́ẹ́lí ti Marigold náà. So wọ́n á jẹ́ kó yé wa pé wọn ò fún Baba Tee ní doggy, òun jókòó léṣo ni. Ó lóun fún Baba Tee ní doggy, òun jókòó léṣo ni. Ok, ẹ̀ẹ́dẹ̀ jẹ́rìí ìyá mi, màmá Esabod, màmá ní ìyẹn náà wà ok. Like, ó ní bọ̀ kíní Baba Tee ò lé, ó ní òun kàn jókòó lé lẹ́sẹ̀ ni. Ó tún wá ń change kíní yẹn fún wa immediately pé òun kàn jókòó lé lẹ́sẹ̀ ni. Ṣé lè ń wáìnì wa ni? As in, ọmọ tó ìwọ tó pọ́n tó tó báyìí wà wá wà naked àti ìkejì ẹ Marigold, ẹ̀yin méjèèjì máa wà naked. Wà ń sọ fáwa pé ìwọ kàn jókòó lé lẹ́sẹ̀ ni, kò nǹkan kan wọlé. Àbẹ́rẹ́ pé orí kẹ́rin ti dàrú. Ìwọ kàn jókòó lé nítàn, kíní yẹn ò wọlé. Ṣé ọmọ yẹn ń wá ìwà ni àbó mú àṣírí? Mo kọ́kọ́ wò báyìí pé àbí ń gbá etí eléyìí ni. Aráṣà ń ta ìyá Esabod pé ó yá Baba Tee, ó yá wá wọlé báyìí. Baba Tee náà tún wọlé pé alpha, kí ló ṣẹlẹ̀? Tó dó dára àbó dó dára? Ó lóun dó dára. Fún ti Marigold ń tiẹ̀, ẹja sáré padà sórí ẹ̀ kékeré, a kàn máa analyze ẹ̀ kékeré torí ọmọ ẹ̀ náà, òun náà kàn wá wá wáìnì wá lánàá. Ó lóun òdo, ó ní ok, Baba Tee sọ pé òun ló kọ́kọ́ fóun ní head ẹ, ó ti yé yín, òun ló kọ́kọ́ fi pipe kọrin, orin rẹ̀ dẹ̀ dùn dáadáa, olóhùn orin kọ gan oníṣòwò, òun ló kọ́kọ́ fi microphone òun kọrin dáadáa. So para tí Marigold ló sọ̀rọ̀, irọ́, òun ò fún ní head o. Ah, kò sẹ́ni tó sọ pé ó fún lórí bọ̀ ó kọrin, wọ́n dẹ̀ sọ pé mo orin kọ. Ìyẹn ni rárá o, kìíní kan o, bọ̀ o ò bọ̀ rálẹ̀ àbí? Ó lóun ò bọ̀ rálẹ̀. Ah, báwo ni ẹ̀yin obìnrin méjì ẹ ṣe máa wà nínú ilé pẹ̀lú ọkùnrin kan tí kìíní máa wá wà off, ìkejì máa wá wà off, whereas ẹnì kìíní kò deny pé òun wà off, ìyẹn tó jẹ́ ìyàwó Làǹdẹ̀, ìyẹn tó jẹ́ Dára, òun náà agree pé òun wà off, but òun jókòó lé nítan ní bó ṣe pọ́n tó yìí, wà wá jókòó lé ọkùnrin nítan ní hóhò nakedness. Òun á sọ fáwa pé nǹkan kan ò wọlé, orí ẹ̀ ò dáa, ò ní àlàáfíà, ipò tiẹ̀ wáìnì wà wàláì, orí ẹ̀ ò dáa. So ọmọ kan wà wà off, ìwọ wà wá sọ pé pẹ́pẹ́sẹ́ o, ìwọ kò sí nǹkan kan, ìwọ off aṣọ tiẹ̀, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ́dẹ̀ don play game, orí ẹ̀ ò dáa. Marigold, orí tiẹ̀ náà ò pé rárá. Wípé tiẹ̀ kọ́kọ́ wá wáìnì wà yẹn náà, orí tiẹ̀ gan ò pé rárá. Kọ́nsẹ́ẹ̀dì nìkan gan ló má gbà, allegedly.